Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi wa kafa, wa salatu wa salam ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim. A dúpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba tí ó ṣọ́ wa di àsìkò tí a wà yìí, ọba náà ni a dúpẹ́ fún. Yuhyi wa yumitu. Ọlọ́run ọba ni ọba tí ń yè nǹkan, òun náà sì ni ọba tí ń pa nǹkan. Ọlọ́run ọba náà ni ọba tó yè wá, tó ní a máa yè. Agbára yíyè wa, agbára bíbẹ wa, ọwọ́ Ọlọ́run náà ló wà. La fi ń dúpẹ́ fún Ọlọ́run ọba, la fi ń gbé títóbi fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba yìí náà ni ó ní ìkápá mímáa kú, òun náà ló lágbára lórí mímáa yí ẹ̀mí padà kúrò ní ààyè kan bọ́ sí ààyè kan tí wá fi ń tọ́ka ikú. Ọba tí ò wá tí mú ẹ̀mí wa kúrò ní ààyè tí a wà nínú ẹ̀ yìí, ọba náà ni a dúpẹ́ fún, tí wọn ò máa fi ikú rántí èmi àti yín. Adàláníyàn wípé à ń jẹ̀ràn Ramadan, Ramadan ń bọ̀, Ramadan ń bọ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ramadan ó bá wa láyé. A fi ọpẹ́ tó pọ̀ fún Ọlọ́run ọba tí ò ṣe Ramadan ọdún tó lọ ní ẹyọ kan tó kù fún èmi àti yín. A bẹ̀ Ọlọ́run ọba, ọba tó ní ètò lọ́wọ́, ọba tó ní bó ṣe ń darí wa nínú ayé, a fi bẹ́ẹ̀ àtèmi àti yín kọ́lọ́run jẹ́ ká jọ yọrí Ramadan náà ní ayọ̀ àti àlàáfíà. Àmín. Gbogbo iṣẹ́ olóore tí ó wà níbẹ̀, kí Ọlọ́run kó fún wa ní agbára, kó sì fún wa ní ìgbàláàyè tí a fi ṣe. Tá bá wá ṣe, kọ́lọ́run kó jọ nínú àánú ẹ̀, kó gbà ní ìbádà fún ẹnìkọ̀ọ̀kan wa, kó fi pa àṣìṣe wa, kó fi parẹ́, kó fi ṣe wá ní ẹni tí a máa rí àánú Ọlọ́run ọba tó bá tó dọjọ́ gbèǹde àlèkíyámọ̀, kí Ọlọ́run ṣe wá ní ẹni tí a rí ìkẹ́ Ọlọ́run. Àmín. Inshallah bi kudratillah. Gẹ́gẹ́ bí àsìkò tí a wà yìí, gbogbo wa náà la mọ̀ wípé àsìkò tá a wà yìí ni àsìkò kan tó ṣe wípé àsìkò ìrántí ni, ìrántí ọ̀rọ̀ Ọlọ́run ọba. Òun ni àsìkò tí a wà yìí. Oṣù Ramadan, oṣù tí Ọlọ́run ọba sọ Àlùkùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ó máa jẹ́ zikiru, ìrántí, kí ó máa jẹ́ ìdáyà, ìmọ̀nà fún gbogbo ẹni tí ó bá fẹ́ mọ̀nà. Àsìkò yìí náà wá ní Àlùkùránì máa ń sọ̀rọ̀ jù ní gbogbo àsìkò. Kò sígbà tí Àlùkùránì ò kí ń sọ̀rọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ọlá tí Ọlọ́run bá gbé fún Ramadan, nítorí pé Ọlọ́run bá sọ Àlùkùránì kalẹ̀ nínú oṣù Ramadan, Ọlọ́run wá ní kí Ramadan náà kí ó máa jẹ́ àsìkò tí Àlùkùránì á máa sọ̀rọ̀ tó pọ̀ nínú ẹ̀. Òun ni a fi dá láníyàn pé ní àsìkò yìí a máa mú wá fún wa gbogbo àwọn ọ̀rọ̀ tí ó yẹ ká mọ̀ nínú Àlùkùránì àtèyí tí a ti mọ̀ tọ́lọ́run bá ti sọ fún wa, tá a máa jẹ́ ìrántí fún èmi àti tí a fi máa sá fún tọ́lọ́run bá ní a sá fún, tá a dẹ̀ jọ máa súnmọ́ tọ́lọ́run bá ní kí a máa súnmọ́. Abẹ́lọ́run ọba kọ́lọ́run kó ṣe nírọ̀rùn fún àwa àti àwa tá à ń sọ àtàwa tí à ń gbọ́ náà, kọ́lọ́run kó gbà ní ìbádà fún ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. Inshallah bi kudratillah, ní èní a máa lọ sínú Suratul Maun, Suratul Maun, Quran 107, Quran 107, láti àyà àkọ́kọ́ títí dé àyà keje. Suratul Maun yìí, seven verses náà ni súra yìí ní. Pẹ̀lú ògo Ọlọ́run, nínú àwọn nǹkan tí a máa mú wá fún wa, òun náà ni àwọn súra tó ṣe wípé a ti mọ̀, a ti mọ̀, a ti mọ̀ kà, a dẹ̀ ti mọ àwọn ìtumọ̀ ẹ̀, a máa rán wa létí. Àtàwa tó ṣe wípé a ti mọ̀ kà, kódà nínú àwọn súra yìí a máa fi ń kírun, a máa fi ń ṣe ìbádà síwájú Ọlọ́run, àmọ́ a mọ̀ nǹkan tọ́lọ́run bá ń sọ nínú àwọn súra yẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa mú wá fún wa ní àsìkò Ramadan yìí, kí Ọlọ́run kó gbà ní iṣẹ́ olóore fún èmi àti yín. Tí a bá wo Suratul Maun yìí, Quran 107, gbogbo yẹra náà tí a bá ní Àlùkùránì nítòsí, tí a bá ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí, ẹ jẹ́ kí a gbé Àlùkùránì wa jáde, kí a jọ máa fi ọkàn ká máa fi tẹ̀lé àwọn àyà yẹn, àwọn verse yẹn ní ẹyọ kọ̀ọ̀kan, ká sì máa fi ẹ̀mí Ká máa fi gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba. Tí a bá ti ń gbọ́ bẹ́ẹ̀, Ọlọ́run bó máa kọ ládá lẹ̀ fún wa nínú oṣù Ramadan tí a wà yìí. Àwa tí a ń sọ náà, Ọlọ́run bó máa kọ ládá lẹ̀ fún àwa náà. Abẹ́lọ́run kí Ọlọ́run kó ṣe ní àlékún iṣẹ́ olóore fèmí àti àmín. Quran chapter 107. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní verse 1, àràáìtà lẹ́dí yukazibu bid-din. Ọlọ́run ní Ànábì sallallahu alayhi wa sallam, ǹjẹ́ o rí àwọn ẹni tí wọ́n ń pe ọjọ́ ẹ̀san nírọ́? Yukazibu bid-din, àwọn ẹni tí wọ́n ń sọ wípé ẹni tó ṣe wípé ó ń pe ọjọ́ ẹ̀san, ó ń pe ní irọ́. Ọjọ́ tó ṣe wípé Ọlọ́run Ọba ti sọ wípé gbogbo àsìkò tẹ́ wá lò láyé yìí, àsìkò kan ni, àsìkò kan ń bọ̀ tí a máa yẹ iṣẹ́ yín wò. Ẹni yìí lọ́lọ́run wá ń júwe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wípé gbogbo bá ṣe pariwo ọjọ́ gbèǹde tó bá ṣe pariwo wípé ọjọ́ kan ń bọ̀ tá máa tú iṣẹ́ ẹ̀dá, tá máa tú wò, irú ẹni yìí ní rárá, kò rí bẹ́ẹ̀ o. Kò síjọ́ kankan tá kójọ níwájú Ọlọ́run, kò síjọ́ kankan tọ́lọ́run ọba ó ṣèdájọ́ fún wa. Ọlọ́run wá ń júwe irú ẹni bẹ́ẹ̀ fún Ànábì pé ìwà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ǹjẹ́ orí irú ẹni bẹ́ẹ̀, ṣé o ti rí ẹni yìí? A ká wo, tá bá wo àyà yìí dáadáa, káwọn náà wá wò pé tó pé tí Ọlọ́run bá ń bá Ànábì wa Muhammad sọ̀rọ̀ sallallahu alaihi wasallam, ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run kó máa bá àwa tí Ọlọ́run ọba rán Ànábì sí lọ́lọ́run ọba ń bá sọ̀rọ̀. Àwa tọ́lọ́run ọba tó rán Ànábì sí ní Ọlọ́run ọba ló ń bá sọ̀rọ̀. Nígbà míì látara Ànábì, Ọlọ́run ọba máa bá wọn tí wọn ò tí ì nígbàgbọ́ sí Ọlọ́run, Ọlọ́run máa bá wọn sọ̀rọ̀ látara Ànábì. Bóyá láti bẹ̀ wọ́n á mọ̀ wípé Ọlọ́run ọba náà ni Ọlọ́run ọba. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan wà tó ṣe pé tọ́lọ́run bá ti darí ẹ̀ sí Ànábì, Ànábì kọ́ lọ́lọ́run bá wí, àwa tá a tẹ̀lé Ànábì àti pé kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lára Ànábì, àwa ni Ọlọ́run ọba fẹ́ ṣe kíni, lọ́lọ́run ọba fẹ́ bá wí. Èyí tí àwa wò, tá bá wo verse yìí dáadáa, verse 1 chapter 107, Ọlọ́run ní àráyíta lẹ́sìn wíkà síbu bìdì, àwọn tí wọ́n ń pe ẹni tó ṣe pé ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́. Ọlọ́run fẹ́ júwe, ó fẹ́ júwe fún Ànábì. Ẹ̀ka náà wá máa wúra wa, ká máa bíra wa pé ká wò ó pé á, irú ẹni tọ́lọ́run bá ń sọ yìí, ṣé èmi náà wà nínú wọn? Nínú àkíyèsí tí a gbọ́dọ̀ ní nínú Ramadan nìyẹn pé ṣé mi sí nínú ẹni tí ó ń pe ọjọ́ ẹ̀san, ọjọ́ tọ́lọ́run bó kó wa jọ, tí ń pè nírọ́? Ẹlòmíì ò ní sọ wípé kò sí ìdájọ́, ẹlòmíì ò ní sọ wípé kò sí yámọ̀lẹ̀ kìyámọ̀, ọjọ́ tí gbogbo wa máa dúró wájú Ọlọ́run. Ẹlòmíì ò ní sọ pé kò sí yámọ̀lẹ̀ hisab, ọjọ́ tọ́lọ́run bó ṣèṣirò. Kò ní fẹnu sọ, àmọ́ nínú ìṣesí àti ìwà tó máa máa wù nínú ayé tá a wà nínú èyí, a ti rí gbá ẹni yìí, ìṣesí ẹ̀ yìí, ìṣesí bí ẹni pé kò ní pàdé Ọlọ́run ọba ní ọjọ́ kan ní gbogbo ìṣesí ẹ̀. Tá bá dẹ̀ wo gbogbo àwọn ànábì Ọlọ́run pátá tí wọ́n wá jíṣẹ́, tọ́lọ́run ọba fi iṣẹ́ rán, tó fi iṣẹ́ ẹ̀sìn rán, in tó wúwo tó pariwo nínú iṣẹ́ wọn náà ni pé ká nígbàgbọ́ nínú ọjọ́ kẹyìn, ká nígbàgbọ́ nínú ọjọ́ kan tó ṣe yí pé ayé tá a wà nínú ẹ̀ yìí kò ní jẹ́ tó ń jẹ́ yìí mọ́, gbogbo àá lọ pàdé ní iwájú Ọlọ́run. Olúwa wa ń sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé irú ẹni báyìí, Ànábì, ṣé wà Ànábì, ṣé o ti rí? Èyí tó sì ṣe kókó fún mùsùlùmí òun náà, kódà nínú àwọn pillars of iman, àwọn òpó ìgbàgbọ́, ìgbàgbọ́ ta inú ta gbọ́dọ̀ fi sínú ìgbàgbọ́ wa gẹ́gẹ́ bí mùsùlùmí, òun náà ni wípé ká nígbàgbọ́ wípé ọjọ́ kan bọ̀ tá a pàdé Ọlọ́run. Ká wá máa bira wa léèrè ìpè ṣáà sí nínú ẹni tó ń pọjọ́ ẹ̀san nírọ́? Olúwa wa ní gbogbo ẹni tí ó bá nígbàgbọ́ wípé ọjọ́ ẹ̀san ń bọ̀, irú ẹni yẹn ni ẹni tí ó ṣe kí ni, ó dáa. Ẹni tí ó bá wá nígbàgbọ́ nínú ọjọ́ ẹ̀san pé ọjọ́ kan bọ̀ tá a pàdé Ọlọ́run ọba o, ìwà wo la wá lè rí lára ẹ̀? Àwọn ìṣesí wo la máa rí lára ẹ̀? Àwọn nǹkan wo ni irú ẹni bẹ́ẹ̀ máa máa ṣe? Òun ni súrà yìí, Quran chapter 107, òun ló fẹ́ júwe fún wa. Tá bá ka gbogbo kinní, tá bá rí pé àwọn ìwà yẹn wà lára wa, á jẹ́ pé káwa náà ká kíyèsára, ká pera wa padà nínú oṣù alápọ̀nlé, oṣù kẹ́ tí a wà yìí. Ọlọ́run bá wá tẹ̀síwájú, ó ní fàzàlíkà lẹ́dí yẹ̀dó ọ̀lẹ́yẹ̀tì, ẹni tí ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́, òun náà ni ẹni tó ṣe yí pé a máa lé ọmọ òrukàn, kì í fẹ́ jẹ́ káwọn ọmọ òrukàn súnmọ́ òun, òun náà sì kì í fẹ́ súnmọ́ ọmọ òrukàn. Allahu Akbar, Allahu Akbar. Àṣé ipò tí ọmọ òrukàn wà Níwájú Ọlọ́run, ipò tó ga ni. Abẹ́ Ọlọ́run fún gbogbo àwọn tó ṣe wípé wọ́n àìníyá, àìní bàbá, òun náà ló sọ wọ́n di ọmọ òrukàn. Tó pé Ọlọ́run fún ara rẹ̀, Ọlọ́run gan ò fi wọ́n ṣeré. Abẹ́ Ọlọ́run fún gbogbo wọn kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìdáyà. Torí pé àìní bàbá láyé, àìníyá láyé, ó máa ń jẹ́ kíyàn sọnù nínú ayé ni. Òun ni Ọlọ́run ọba fún ara rẹ̀ fi kọ̀ fún wa láti má máa ṣe dáadáa fún àwọn ọmọ òrukàn. Al-Qur'ani wa ń sọ pé fàzálìkà lẹ́dí yẹ̀dẹ̀ ọ̀n lè yẹ̀tì, àwọn ẹlẹ́ni tó ṣe pé wọn kì í fẹ́ máa gbogbo àsìkò, gbogbo ìgbà tó bá ti rọ́mọ òrukàn báyìí, wọ́n máa lé wọn, wọn ò ní ṣe dáadáa sí wọn. Tẹ́bí bá ń pa wọn, wọn ò ní fún wọn lóúnjẹ. Tí wọ́n bá ń rí òwò, wọn ò ní fún wọn láṣọ. Tọ́wọ́n bá rí légbé, wọn ò ní ṣàánú wọn. Al-Qur'ani ní Ọlọ́run júwe fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé ìǹtẹ́ máa máa rí àwọn ìwà, àwọn ìṣesí tẹ́ máa máa rí lára ẹni tó ṣe rí pé ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́, irú ẹni bẹ́ẹ̀ gbàgbé pé ọjọ́ kan ń bọ̀ tóun ó ṣe kíni, tóun ó pàdé Ọlọ́run ọba. Wala yahuddu ala ta'amil miskin. Àwọn ẹni tí ó ṣe pé wọ́n kọ̀ ọjọ́ ìdájọ́ pẹ̀lú ẹ̀mí wọn. Wọ́n lè má máa sọ lẹ́nu pé à àwa kọ̀ ọjọ́ ìdájọ́ o. Àwọn náà ni ẹni tó ṣe wípé wọn kì í fún, wọn ń gbìyànjú láti fún àwọn aláìní lóúnjẹ. Tó bá tún wá ẹni tó ní, tán lè sọ fún pé à ẹ̀yin ní, àwọn kan wà níbi kan wọn ò ní, wọn ò ní encourage irú àwọn ẹni bẹ́ẹ̀ láti fáwọn aláìní lóúnjẹ. Gbogbo ẹni tí ìṣesí bá wà lára ẹ̀, gbogbo ẹni tí ìwà báyìí bá wà lára ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ń pe ọjọ́ ẹ̀san nírọ́. Irú ẹni bẹ́ẹ̀ ti gbàgbé wípé ọjọ́ kan ń bọ̀ tọ́lọ́run ó béèrè lọ́wọ́ wa pé gbogbo ohun tá a fún ẹ, gbogbo owó tó ní, kí ló fi ṣe? Torí pé nínú ìṣesí Ọlọ́run ọba, òun náà ní pé Ọlọ́run ọba kì í fún gbogbo ẹbí kan lówó. Ọlọ́run ọba kì í fún gbogbo àwọn ọmọ ìyá kan náà lówó. Ọlọ́run lè yọ èèyàn kan jáde nínú ọmọ ìyá, àwa ní gbogbo tí àwọn tó kù ẹ fẹ́ ná, ìwọ gbà. Tó bá tọ́lọ́run bá wá fún tán, ní tọ́lọ́run fún yẹn, tó bá dọjọ́ gbé dàlẹ̀ kíámà, Ọlọ́run wá bí léèrè pé níjọ́ gbogbo ń tá a fún ẹ láyé, bó ló ti ṣe? Àwa rojú ẹ̀. Àmọ́ gbogbo ẹni tó bá ti nígbàgbọ́ pé ọjọ́ kan ń bọ̀ tí màá pàdé Ọlọ́run pẹ̀lú tí mo ní yìí, a wá máa náwó, a máa gbìyànjú, a máa fún àwọn ẹni tébi ń pa nínú àwọn ọmọ ìyá ẹ̀, a máa ṣàánú ẹ̀. Nínú ẹbí, ẹni tọ́lọ́run bá fà, tó bá fà lọ́wọ́ sókè nínú ẹbí, tó sì mọ̀ wípé ọjọ́ kan ń bọ̀ tóun náà pàdé Ọlọ́run tí ó ṣèṣirò gbogbo ohun tọ́lọ́run bá fún, irú ẹni bẹ́ẹ̀ á wá wo àwọn ẹbí, á wá kó wọn mọ́ra, á wá máa fún wọn ní ohun tí wọ́n fẹ́ jẹ, á máa fún wọn ní ohun tí wọ́n fẹ́ mu, kò ní kọ̀ fún wọn, kò ní lé wọn. Òun ni Alukurani fi gbé wá fún wa, lọ́lọ́run fi ní ká Nábì Muhammad sallallahu alaihi wasallam fi sọ fún wa pé gbogbo ẹni tí ó bá ti ń lé àwọn aláìní tí ò fún wọn ní oúnjẹ, irú ẹni bẹ́ẹ̀ ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́. Àwọn kan náà sì tún wà tó ṣe pé bọ́lọ́run bá ṣe dá wa ní pé a lágbára láti fúnyàn, a lówó láti fi fúnyàn lóúnjẹ, pé àwọn ọ̀ràn kan wà àbáwọn èèyàn kan wà, ebi ń pa wọ́n tá a sì mọ̀ wọ́n. Àmọ́ a níbáṣe pẹ̀lú àwọn tí wọ́n ní, tó ṣe pé a níkápá láti bá wọn sọ̀rọ̀ pé káwọn náà wá ní impact nínú society, láti lè build the relationship, humanity relationship. A níkápá láti bá wọn sọ̀rọ̀ tó yẹ pé tá a bá bá wọn sọ, ẹsẹ̀ kan náà ni wọ́n ṣe pé ok, àwọn kan wà bí a sì trust yín pé ntẹ́ bá ti sọ fún wa. Lápèjúwe ewu wọn ni àwọn aṣíwájú ẹ̀sìn, àwọn àfà, àwọn tọ́lọ́run ọba ní kí wọ́n máa sọ̀rọ̀ Ọlọ́run fún wa, kí wọ́n máa rán wa létí ọ̀rọ̀ Ọlọ́run. Irú àwọn ẹni bẹ́ẹ̀ làwọn aláìní míì máa lọ ń bá wípé à ní tá jẹ. Àwọn ni wọ́n wàá jíṣẹ́ ẹni tí ò ní yẹn fẹ́ni tó ní. Ẹni tó ní yẹn ní gbogbo ìgbà tó náà bá wá ti wá ń ṣe, tó ti náwó sí ẹni tí ò ní, Ọlọ́run bá máa kọ ládálẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ẹ̀ á ti rí nínú ìgbàgbọ́ ẹ̀ pé ẹni yìí o, ẹni tó ń kan pé òun pàdé Ọlọ́run lọ́jọ́ kan ni. Àmọ́ gbogbo ẹni tó bá lówó tí ò bá ti ṣe fáwọn aláìní, tí ò ṣe fáwọn ẹni tẹ́bí ń pa, tí ò ṣe fáwọn ọ̀lẹ, Olúwa ní irú ẹni bẹ́ẹ̀ ló ń pe ọjọ́ ẹ̀san ní irọ́. Irú àwọn ẹni báyìí ni Ọlọ́run ọba tó ń ròyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run wá tẹ̀síwájú, fawailun lil musallin, àyà ẹlẹ́ẹ̀kẹrin, fawailun lil musallin. Ọlọ́run ní ègbé kí ó máa bá àwọn akírun. Allahu Akbar. Àwọn tí wọ́n ń kírun, Ọlọ́run ní ègbé kí ó máa bá àwọn tí wọ́n ń kírun. Tá bá wo àyà yìí dáadáa, a rí pé content àyà yẹn kò tí fún wa ní mínì, kò tí jẹ́ ká mọ nǹkan tí Ọlọ́run ọba Ta'ala tó gbà lérò ń bẹ̀. Ọlọ́run wá tẹ̀síwájú pé alladhina hum An salatihim sahun. Àwọn tó ṣe wípé nígbà tí wọ́n bá ti ń kí ìrun wọn, wọ́n máa ń ju ọkàn nù. Àwọn yẹn lọ́lọ́run ń rí fà sí pé kí ègbé kó máa bá wọn. A rí pé gbogbo ẹni tó bá ṣe wípé ó ń kírun, kò sá fún wọn, òun kírun títí ẹ o, àmọ́ ó ń ju ọkàn nù nínú òun, irú ẹni bẹ́ẹ̀ ó ń pe ọjọ́ tí Ọlọ́run bó tí ó kó wa jọ, ó ń pè nírọ́. Ó ń pe ọjọ́ tó ṣe wípé ọjọ́ ó ti gbàgbé pé ọjọ́ kan ń bọ̀ tọ́lọ́run bí wá pé ìrun rẹ báwo ló ṣe kí, àwọn Ọlọ́run ọba la dá ẹ, báwo ló ṣe sìn wá. Àyà yìí ló wá ń jẹ́ ká mọ̀ wípé a ní sin Ọlọ́run bó ṣe wù wá, a gbọ́dọ̀ sin Ọlọ́run bọ́lọ́run ṣe gbé kalẹ̀ fún wa ní. Gbogbo àwọn arkan, gbogbo àwọn orígun kọ̀ọ̀kan tó wà lórí ìrun, a gbọ́dọ̀ mọ bọ́lọ́run ṣe ní ká kí, bọ́lọ́run ṣe ní ká dúó, bọ́lọ́run ṣe ní ká rùkú, bọ́lọ́run ṣe ní ká sùjúd, báwo ni kí lọ́lọ́run ní ká máa sọ. A rí pé lápèjúwe, tá bá fẹ́ lọ bá ẹni tó ní tí personality ẹ̀ high, tó bá fún wa ní appointment gba ẹ wá rí mi o, láti bí ìmúra wípé a fẹ́ lọ pàdé ẹni yẹn torí ipò tọ́lọ́run bá fi sí ipò táyé, Ọlọ́run sì gbé sípò tó ga, táwa náà wá ń jẹ̀rán pé irú ẹni tá bá ti lè rí bóyá nǹkan kan tá à ń lé àbá ìmúra wa, àmúra dáadáa, à ní fẹ́ múra lọ síbẹ̀ lẹ́ni tí ó pé tó bá rí wa ní báwo ni wọ́n ṣe múra yìí. Torí nígbà míì ní àwọn ààyè kan, àwọn ààyè kọ̀ọ̀kan, insult ní dressing ó máa ń jẹ́ fún àwọn àwùjọ kọ̀ọ̀kan. Ìyẹn tó bá expect pé bí ọmọlúwàbí ṣe gbọ́dọ̀ appear ní, kí wọ́n wá appear bí ó ṣe jẹ́ kó wá appear, ẹ máa ń ta àbùkù bá àwùjọ tí irú ẹni bẹ́ẹ̀ lọ ni. Àìpé ta bá fẹ́ lọ pàdé irú ẹni tí ó lọ́lá, tọ́lọ́run fún lọ́lá nínú ayé, àmúra dáadáa. Ta bá débẹ̀, ta bá fẹ́ bá ẹni náà sọ̀rọ̀, ìsọ̀rọ̀ sí wa pẹ̀lẹ́ nìyẹn, à sọ̀rọ̀, à put ọ̀rọ̀ yẹn in the right content, wípé a gbọ́dọ̀ ṣí ọ̀rọ̀ sọ látara pé kí irú ẹni bẹ́ẹ̀ kó má bàa bínú sí wa. Ọlọ́lá ayé nìyẹn, onípò ayé nìyẹn, ọba tó wá ní wá tó ní ọlọ́lá ayé, ọba tó ní wá tó ní tó yẹ pé òun náà ló fi ẹni tó ń lo ipò sípò. Ó wá ń jẹ́ kó yé wa pé gbogbo ìgbà tá bá ti déwájú òun, a gbọ́dọ̀ fi tẹ́kọ́wà, ìbẹ̀rù, ká fi dúró síwájú Ọlọ́run. Tá bá ń sin Ọlọ́run, ìbẹ̀rù yẹn náà ló gbọ́dọ̀ wà nínú ẹ̀mí wa. A rí pé nínú tọ́lọ́run ọba tí ó nínú tá àwẹ̀ fẹ́ ṣe fún wa nínú oṣù táwa yìí, iṣẹ́ tá à ń ṣe nínú tó fẹ́ ṣe fún wa náà ni pé ó fẹ́ rise ìbẹ̀rù Ọlọ́run wa, ó fẹ́ rise ẹ̀, ó fẹ́ increase bí a ṣe bẹ̀rù Ọlọ́run ọba sí. Lọ́lọ́run ọba fi ní ya ayyuhal ladina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladina min qablikum la'allakum tattaqun. Àwẹ̀ tẹ́ fẹ́ gbà yẹn, ebi tá ní oúnjẹ tá ní kẹ́ má jẹ, ebi tó ń pa yín kọ́ la fẹ́ lò, àmọ́ ìbẹ̀rù báwo ni àwọn Ọlọ́run bá ṣe rí nínú ẹ̀mí yín, nǹkan tá fẹ́ mú jáde fún yín nìyẹn. Òun ló fi jẹ́ pé tá bá wà lórí sọ̀láàtì wa, a gbọ́dọ̀ máa ro nǹkan míì, a gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀mí wa kó kúrò lórí ìrun. Ọlọ́run wá ní gbogbo àwọn tó ṣe wípé wọn ò bìkítà lórí ìrun wọn, ègbé kó máa bá wọn. Tá bá wá àyà yìí dáadáa, àyà ẹlẹ́ẹ̀kẹrin yẹn, fawailun lil musallin, àyà tó mú payà wá bá ẹni tó ń kírun ni. Ẹgbẹ́ ẹlòmíì tó bá ń kírun, ìrun tó yẹ kó fi iye minutes tó yẹ kó fi kí, ó lè kí tán láàrin 1 minute, bóyá ìrun yẹn gba 5 minutes àbó gba 4 minutes, láàrin 1 minute ó kí àwọn tí kírun tán náà ni òun ti kí náà nìyẹn. Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run ní irú àwọn ẹni bẹ́ẹ̀, wọn ò bìkítà wípé iwájú àwọ Ọlọ́run ni wọ́n dúró sí. Ọlọ́run wá ń sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam wípé kán má pe ọjọ́ ẹ̀san nírọ́ o. Àá bí wọ́n bí wọ́n ti sin àwọ Ọlọ́run, àá béèrè lọ́wọ́ wọn báwo ni wọ́n ṣe dúró síwájú àwọ Ọlọ́run. Àá rí pé Ọlọ́run ọba ó padà lọ kí ẹni tó ṣe àwọn tó ṣe wípé ní bí n tí ìrun tó fi wà important sọ́lọ́run àti mímáa faragbolẹ̀ fọ́lọ́run, Ọlọ́run ọba máa ń recognize irú àwọn ẹni bẹ́ẹ̀ tó ń fi ẹ̀mí tí wọ́n fi ń kírun fọ́lọ́run, tí wọ́n fi ń jọ́sìn fọ́lọ́run. Ọlọ́run máa ń recognize irú wọn. Ọlọ́run fi sọ, Ọlọ́run ní bada auzubillahi minash shaitani rajim, alladhina yadhkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim wa yatafakkaruna fi khalqi samawati wal ardi rabbana ma khalaqta hadha batil subhanaka faqina azaban nar. Ọlọ́run ní alladhina yadhkuruna Allaha, àwọn tó ṣe wípé wọ́n rántí àwọ Ọlọ́run, qiyaman, lórí ìdúró wọn tó bá ń kírun, àwọn Ọlọ́run ló máa rántí. Gbogbo àwọn affairs ayé wọ́n ti gbé kúrò lórí wọn, wọ́n ti fílẹ̀ fọ́lọ́run, Wọ́n ti kọjú sọ́ba tó fẹ́ yanjú ọ̀rọ̀ wọn. Qiyaman wa qu'udan, tí wọ́n bá tún wá bẹ̀rẹ̀ náà, Ọlọ́run ló máa rántí. Wa ala junubihim, tó bá tún wá tọ́ pé wọ́n tún fi ẹ̀gbẹ́ lélẹ̀, ìfẹ̀gbẹ́ lélẹ̀ wọn náà, orí ìrántí Ọlọ́run náà ni wọ́n wà. Wa yatafakkaruna fi khalqi samawati wal ard, wọ́n máa ṣe fíkìrí, wọ́n máa rorí pé kí ni Ọlọ́run ọba, kí lọ́lọ́run ọba gbà lérò lórí sánmọ̀, kí ló gbà lérò lórí ilẹ̀. Ìyẹn ni pé wọ́n ronú kan Ọlọ́run ọba fún ara rẹ̀. Ọlọ́run ọba wá ju ewu wọn fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. La fi gbọ́dọ̀ darí ẹ̀mí wa padà sọ́lọ́run nígbà tí a bá ti ń ṣe kíni, tá bá ti ń kírun. Gbogbo ẹni tó bá wá ń kírun, tó ń kírun tí ò wá darí ẹ̀mí ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ọba, irú ẹni bẹ́ẹ̀ ó ń pe ọjọ́ ẹ̀san nírọ́. A kò kírun lásán, Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa ìrun wa. Gbogbo ẹni tó bá wá ń gbàwẹ̀, mo sọ fún wa wípé ta bá ń gbàwẹ̀, a wá ní fìrun lẹ̀. Ẹ wáyé ká padà sọ́dọ̀ ẹni tó ń kírun tí ò kí dáadáa lọ́lọ́run ọba ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ẹni tí ò wá kí ń kọ́, ẹni tó tàràkà sọ̀láàtì tó ju òun lẹ̀. Allahu Akbar. Tá bá wo verse 6, Olúwa ní alladhina hum yura'un, àwọn ẹni tí wọ́n ń pọ̀jọ́ ẹ̀san nírọ́ làwọn ẹni tó ṣe pé gbogbo nǹkan tó bá ń ṣe, wọ́n á ṣe torí kárí ni. Wọ́n á ṣe torí pé ah, kárí ni. Tó bá ń kírun, á kí torí pé kán lè rí. Ó lè kírun níjọmọ́ torí ibi táwọn èèyàn bá wà. Tó bá dá wà nínú ilé tásìkò òun bá dé, kò ní kí. Ọlọ́run nírú àwọn ẹni báyìí, wọ́n pe ọjọ́ ẹ̀san nírọ́. Tó bá ṣe nǹkan lóyá ọ́nìkọ́ wá dá sí tọlọ́run, á dá sí tọlọ́run nítorí tó kọ́ lè dárúkọ ẹ̀. Ọlọ́run nírú àwọn ẹni báyìí, á ṣe kí ni? Òwú àwọn ẹni bẹ́ẹ̀ ló ń pe ọjọ́ ẹ̀san nírọ́. Nínú in tí Ọlọ́run bá dá mọ́ èèyàn, òun ní pé tí ọmọ èèyàn bá ṣoore, tá a bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣoore fún wa yẹn, a máa feel sense of happiness nínú làákàyè wa pé inú ẹni yẹn máa dùn pé mo ṣoore, wọ́n dẹ̀ dúpẹ́. Lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam ló fi sọ fún wa pé man lam yashkuru nasa lam yashkuru Allah. Ẹni tí ò bá lè dúpẹ́ fún èèyàn kò ní lè dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ẹni tó bá ṣe wá lóore, dandan ni ká dúpẹ́. Àmọ́ ká má gbé ẹ̀mí wa, ẹ̀mí tọ́lọ́run bá fún wa yẹn, ká má gbé lórí pé ẹ mo ṣe kán lè mọ̀ pé mo ṣe. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa wípé bí èèyàn bá ṣe oore kan tó wá ṣe nítorí pé kán lè rí òun, ó ní Ọlọ́run ọba á fi ẹ̀san oore yẹn á fi ilẹ̀, kò ní fún ẹni yẹn ní ẹ̀san oore yẹn. Allahu Akbar. Nínú tá gbọ́dọ̀ máa mọ̀ nínú Ramadan, ẹgbẹ́ àsìkò táwa yìí, kọ́ á gbé oúnjẹ lọ fún yàn àwọn ẹni tí ò ní, ká wá mú fóònù, ká wá bẹ̀rẹ̀ sí ní ya gbogbo wọn, ká bẹ̀rẹ̀ sí ní yà wọn. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Àníyàn tá a bá fi ṣe, ẹlòmíì àníyàn rẹ̀ ò dá lórí bí ó ṣe ń ṣe, bó ṣe ń ṣe dáadáa sáwọn aláìní, pé kó lè rí pé òun ló ṣe, òun ló fi ń ṣe. Àlùkùránì ní ká sá fún, Ànábì ní ká sá fún, Ọlọ́run ní ká sá fún. Gbogbo tá a bá ṣe tó bá já sí pé àníyàn èyí tá a ṣe yẹn lórí dáadáa ni, Ọlọ́run ó san wá lẹ́san dáadáa. Àmọ́ tá a bá ń ṣe kárí ni pé èyí tá a ṣe yìí, ẹ̀rí pé kó lè mọ̀ pé àwa la ṣe, àbí bá ti ń sọ̀rọ̀ Ọlọ́run yìí ká ní à kó lè mọ̀ pé àwa la mọ̀rọ̀ sọ, tó sì jẹ́ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam olómọ̀rọ̀ sọ jù. Oníkálukú wa, gbogbo wa náà à ń gbìyànjú wípé kíṣẹ́ olóore wa lè bá a pọ̀ sí níwájú Ọlọ́run, kí òṣùwọ̀n iṣẹ́ wa lè bá a kún sí níwájú Ọlọ́run. Òun ni gbogbo ìgbìyànjú tí Ọlọ́run bá ní kí a máa rí ṣe yìí. Tá bá ń ṣe bẹ́ẹ̀, tá bá ń ṣe nítorí pé bóyá ẹ̀san pé káyé lè rí wa, ẹ̀san yẹn náà la máa gbà, ibi tí ẹ̀san wa máa mọ nìyẹn. Àmọ́ tá bá ń ṣe lillahi wa rasuli, pé bọ́lọ́run bá ṣe tó, pé bọ́lọ́run bá ṣe ní ká ṣe nìyí, àwa ń ṣe bẹ́ẹ̀, ẹ̀san yẹn á dé bá níwájú Ọlọ́run. Àyà yẹn wá ń dá wa padà, alladhina hum yurahun. Gbogbo ìwọ tó ṣe wípé o fẹ́ sá kúrò níbi ẹni tí ó ń dìnáà yìí pé a pàdé Ọlọ́run lọ́jọ́ kan, àìṣe nǹkan nítorí kárí ni, àìsìn Ọlọ́run nítorí kárí ni, àìdùn ká Àlùkùránì nítorí kárí ni, àádùn ká fọ́lọ́run ni, àìṣàdúrà fúnyàn nítorí kárí ni, àá ṣe fún nítorí tọlọ́run ọba ni. Ọlọ́run wá ní wayamna'una al-ma'un. Àwọn ẹni tí wọ́n ń pe ọjọ́ ẹ̀san nírọ̀ yìí, àwọn náà ni àwọn ẹni tó ṣe wípé tí wọ́n bá ní nǹkan, wọn kì í fúnyàn lò nínú ẹ̀. Wọn ì jẹ́ káwọn èèyàn bá wọn lo nǹkan ní wọn. Gbogbo tó ní ọ́n ní ó ṣẹ́kù, tẹ́lómi bá lò nínú ẹ̀ kò ní kó tán. Irú àwọn ẹni báyìí, Al-Qur'ani júwe wọn fún wa. Ọlọ́run sọ̀rọ̀ wọn fún Ànábì sallallahu alaihi wasallam wípé àwọn yìí ni wọ́n ń pe ọjọ́ ẹ̀san ní irọ́. A rí pé ibi tí àyà súrà yìí, ibi tí Ọlọ́run bá bá wa sọ̀rọ̀ dé nìyí. Tá bá wò Gbogbo àwọn nǹkan tá a kà á lẹ̀ fún wa yìí, tá a bá rí wùwà bẹ́ẹ̀ nínú ìwà wa, ẹ jẹ́ ká ṣẹ́rí padà, ká wọlá àánú oṣù Ramadan náà tá a wà yìí, ká ṣẹ́rí padà, ká dá ẹ̀mí wa padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Gbogbo iye wa la àjọ wà nínú ayé ni, àjọ ń bára wa lò nínú ayé. Ẹ̀kọ̀ọ̀kan la wọnú ayé, ẹ̀kọ̀ọ̀kan náà, ẹyẹ kọ̀ọ̀kan yìí náà ládẹ̀ kú omi ẹ̀. Níjọba wa kú omi ẹ̀, tá a bá pàdé Ọlọ́run, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ó ṣèṣirò iṣẹ́ wa, ọ̀tọ̀ọ̀tọ̀ òun lọ́lọ́run ó ṣèṣirò iṣẹ́ wa. Ọlọ́run ní pé kò ní pé lágbájá dá sọ̀rọ̀ lágbájá. Ṣùgbọ́n tá a bá ń ṣe, ká máa ṣe nítorí tọlọ́run. Tá a bá kírun, ká kí nítorí tọlọ́run. Tá a bá ṣe dáadáa sọ́mọ òrukàn, ká ṣe nítorí tọlọ́run. Tá a bá ṣe dáadáa sáwọn aláìní, ká ṣe nítorí tọlọ́run. Tá a bá fún àwọn èèyàn ní nǹkan ní wa lù, ká ṣe nítorí tọlọ́run. Abẹ́lọ́run Ọba èyí tí a gbọ́ lè ní, kọ́lọ́run kó gba ní ìbádà fún wa, kó jẹ́ kó ṣàǹfààní tó pọ̀ fún wa. Kọ́lọ́run wọlá inú oṣù táwa yìí, kọ́lọ́run kó ṣe àlékún dáadáa fún ẹnì kọ̀ọ̀kan wa. Abẹ́ Ramadan pẹ̀lú bismillah, Ọlọ́run jẹ́ ayọ̀ rẹ̀ pẹ̀lú Alhamdulillah. Wala la ilaha illallah, wala kun fayakun bíákì bismillah Rahman rahim. Allahumma igfirli wali walidayya walil mu'minina wal mu'minat wal muslimina wal muslimat al ahya'i minhum wal amwat. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.